Bẹ́ẹ̀ kẹ̀rẹ́, ẹ jẹ́ kí n parọ́ kan fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé ẹ̀ ń ṣoògùn owó, abẹ́ ń wá owó káàkiri, owó òjijì, ẹ lè rí, ẹ lè rí. Nollywood ló fẹ́ bà ayé ọ̀pọ̀lọpọ̀ yín jẹ́. Bẹ́ẹ̀ ni, Nollywood movie, àwọn fíìmù àròkọ táwọn èèyàn ń rò, tó ń kọ, tẹ́ ń wò, ló jẹ́ kẹ́ máa rò pé gbogbo tẹ́ ń wò nu fíìmù lẹ lè máa practice ní real life. Àṣírí ti ń tú o, àṣírí ti ń tú. Mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn tó ń kọ́ Abdulrahman àtàwọn bíi titi ẹ̀ níṣẹ́, tó fi ń fọmọ ọlọ́mọ ṣògùn owó, tó fi ń fi wọ́n ṣẹ́ṣó, tí wọ́n fi ń pa wọ́n nípakúpa nílẹ̀ Yorùbá, àṣírí wọn ti ń tú. Lára wọn ni máa play fídíò ẹ̀ fún yín sìn. Àti wípé ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ ti bíbá ẹ̀ wò ó, ṣé nǹkan kan wà tó ń pè lógún owó? Ìbéèrè tí mo fẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń wò mí, ṣé nǹkan kan wà tó ń pè lógún owó? Torí bẹ́ẹ̀ mi ṣe rí, kò sí nǹkan tó ń pè lógún owó. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tó ń jẹ́ ògùn owó. Ògùn owó táwọn èèyàn ń sọ lónìí, ṣé àwọn pé táwọn èèyàn bá ń dàpàrà ńgbà míì, téèyàn bá ṣe nǹkan kan fún ẹnìkan, bóyá ẹnìyẹn jù lọ, ó wá fowó àjùlọ nà án, ó wá bóyá ó wá mú, ó wá lù ú, wọ́n ní ah, wọ́n ní ẹni yẹn nígbà tó bá bọ́ tán níbi tán ti lù ú, á ní ah, àfi bẹ́ẹ̀ ń pọ̀ ń ṣẹ́ṣó ìyà, àfi bẹ́ẹ̀ ń pọ̀ ń ṣògùn ìyà, ṣẹ́ṣó ìyà, ṣẹ́ṣó owó. Kò sí pé yàn ń ṣẹ́ṣó owó, kò dẹ̀ sí pé yàn ń ṣẹ́ṣó ìyà. Ẹni tó bá ṣiṣẹ́ ló máa lówó lọ́wọ́. Ẹni tó bá wá ṣe nǹkan tó máa fi jìyà ló máa jì níyà máa jẹ. Èèyàn kì í ṣẹ́ṣó ìyà. Bó o ṣe lè ṣẹ́ṣó ìyà, bẹ́ẹ̀ ló ṣe lè ṣẹ́ṣó owó. Ṣùgbọ́n ibi wípé kó máa dápàrà pé ah, bọ̀bọ́ yẹn ní owó lọ́wọ́, àfi bẹ́ẹ̀ ni pé ó ṣoògùn owó. Ẹ mọ̀ pé oògùn tí yẹn bá nǹkan tó ń pè lóògùn, tí Yorùbá ń pè ní oògùn generally, ní nǹkan tó jẹ́ pé tí yẹn bá lò ó, ó máa fúnyàn ní àlàáfíà. Èèyàn máa ní àlàáfíà ní ọ̀pọ̀lọpọ̀. Mi ò bóyá ohun tí mo ń ṣàlàyé, ohun tí mo gbìyànjú àti sọ, ó yé yín. Tíyàn bá lo oògùn, ẹni oògùn tó wù kó máa lò, yálà oògùn orí fífọ́ ni, ìwọ tó rí fọ́ tẹ́lẹ̀, tó bá lo Panadol ńsìn àbí paracetamol dẹ̀ ni o lò, tó bá lo Panadol àbí paracetamol yẹn, normally láàárín wákàtí kan, ó pẹ́ jù, orí tó bá wù kó máa fọ́ ẹ láti wákàtí 10, tó bá lo paracetamol yẹn, orí fífọ́ yẹn gbọ́dọ̀ wálẹ̀. Tó bá lo Panadol yẹn, orí fífọ́ yẹn gbọ́dọ̀ wálẹ̀. Torí yẹn bá wá wálẹ̀ tán, ó mì pé àlàáfíà yẹn ó ti wá pọ̀, ó ti wá padà sípò, débi wípé á dàbẹ̀ pé ò tí lálàáfíà rí. Ìyẹn náà sọ pé èèyàn lo oògùn. So now, oògùn sìn kán wá mú owó mu, àwa fi owó kún lẹ́gbẹ̀ẹ́, ló di pé oògùn owó. Tí wọ́n bá sọ pé èèyàn ṣe oògùn owó, ọwọ́ á túmọ̀ sí pé ẹni yẹn o, ah, ẹni yẹn ní owó lọ́wọ́, bẹ́ẹ̀ ni pé ó ṣe oògùn ẹ̀, bí ẹni pé ó ṣe oògùn ẹ̀. Naturally, kò sí nǹkan tó ń jógun owó. Ṣùgbọ́n ibi tí mò ń lọ lálẹ́ ìkọ́ nìyẹn. Kí wọ́n tún parọ́ kan fún yín. Ohun tó ń pè lógún owó àbí ìwà láàbúrú táwọn ará bí tó ń wù nílẹ̀ Yorùbá yìí, ìwà yìí ò ní dẹ́kun o. Ìwà yìí kò ní dúró nílẹ̀ Yorùbá o, kò ní dúró. Ọ̀rọ̀ ìpè kọ́. Ẹ bá ní kí n ṣáà wò ó, níwọ̀n ìgbà tí àwọn èèyàn bíi Evans kidnapper tó ti gbé ọ̀pọ̀lọpọ̀ ọmọ, tó ti fẹ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣẹ́, tó ti gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, tó ti gba owó ìdíyelé lórí wọn. Evans, ẹ ti mọ tí mo sọ, Evans the kidnapper, the popular man. Ẹnijọ́ mẹ́ta àyà tún gbọ́rọ̀ yìí lẹ́nu ẹ̀ láìpẹ́ yìí tí wọ́n mú lọ sí court láti bíi 15 years ago tọ́rọ̀ yìí ti wà ńlẹ̀, àbí over 10 years, mi lè rántí ìgbà tọ́rọ̀ yẹn ti wà ńlẹ̀, ṣùgbọ́n mo mọ̀ pé ó ti ń lọ bí ọdún 10, láti bí ọdún 10 tó yẹ pé ẹni yẹn sì wà ní ẹgbà ẹ̀wọ̀n. Ńgbà tí wọ́n mú wá sí kóòtù láìpẹ́ yìí, ẹ bá rí bó ṣe dress, tó dì sọ́wọ́, tó dì sísí, tó dì kápá, tó dì kúkú, tí ò tiẹ̀ sáwọ̀ ìyà kankan lára ẹ̀. Ẹni tẹ́ sọ pé ó pààyàn, tó ti kidnap ọ̀pọ̀lọpọ̀ èèyàn, tó ti pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn, tó ti gba owó ìdíyelé lórí ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ṣùgbọ́n tó yẹ pé irú wọn sì ń yìn, wọ́n sì ń rìn, wọ́n sì ń yan fanda.
Níwọ̀n ìgbà tí irú ọ̀rọ̀ báyìí tó bá ṣì wà láyé, irú ìwà báyìí ò ní dẹ́kun o. Ìwà tí Abdulrahman yìí wù kò ní dúró lẹ̀ Yorùbá o. Níwọ̀n ìgbà tí Abdulrahman Adédoyin, ìyẹn aláṣẹ kí ló ti ń pe hòtẹ́ẹ̀lì yìí, mo ti gbàgbé orúkọ hòtẹ́ẹ̀lì yẹn, níwọ̀n ìgbà tí màá yẹn náà bá irú wọn yẹn bá ṣì wà lórí ilẹ̀, táwọn èèyàn ṣì ń rí wọn, tó ṣì ń wò wọ́n nu tẹlifíṣàn, tó ṣì ń wò wọ́n lórí social media pé wọ́n ṣì ń lórí ọ̀fẹ́ láti máa rìn, tó ń yan, tó ń lọ, tó ń bọ̀. Níwọ̀n tí irú wọn yẹn báyìí tó bá ṣì wà láyé, tí ìjọba ò rí nǹkan ṣe sí wọn, ṣé evidence níjọba bá sọ pé òun ò tí ì rí láti bí ọdún kan tọ́rọ̀ Adédoyin ti wà ńlẹ̀? Níwọ̀n ìgbà tí Abdulrahman Adédoyin, ìyẹn aláṣẹ kí ló ti ń pe hòtẹ́ẹ̀lì yìí, mo ti gbàgbé orúkọ hòtẹ́ẹ̀lì yẹn, níwọ̀n ìgbà tí màá yẹn náà bá irú wọn yẹn bá ṣì wà lórí ilẹ̀, táwọn èèyàn ṣì ń rí wọn, tó ṣì ń wò wọ́n nu tẹlifíṣàn, tó ṣì ń wò wọ́n lórí social media pé wọ́n ṣì ń lórí ọ̀fẹ́ láti máa rìn, tó ń yan, tó ń lọ, tó ń bọ̀. Níwọ̀n tí irú wọn yẹn báyìí tó bá ṣì wà láyé, tí ìjọba ò rí nǹkan ṣe sí wọn, ṣé evidence níjọba bá sọ pé òun ò tí ì rí láti bí ọdún kan tọ́rọ̀ Adédoyin ti wà ńlẹ̀? Níwọ̀n ìgbà tí ìwọ̀n báyìí bá ṣì ń wà ńlẹ̀ Yorùbá tí wọn ò rí nǹkan ṣe sí ọ̀rọ̀ wọn, irú ìwà báyìí ò ní dẹ́kun ńlẹ̀ Yorùbá o. Irú àwọn èèyàn báyìí, nígbà tó bá ti ṣe irú ìwà báyìí, kí ló yẹ kí ìjọba máa ṣe? Láyé ìgbà yẹn, nígbà tí nǹkan ò tí burú tó báyìí pàápàá, tó bá mú olè tó lọ jí nǹkan, tó lọ jalè, lẹ́yìn tó bá kọ́kọ́ lọ ṣẹ̀wọ̀n nígbà míì, tó fi sí bíi detention fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́, tó fi ń ṣèwádìí lọ, tó fi ń ṣèwádìí bọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀, níwọ̀n ìgbà tó bá ti lè fi ẹ̀dí ẹ̀sùn yẹn múlẹ̀, wọ́n á ní kó wọ́n lọ mú lọ, kó fún wọn lọ sí firing squad. Wọ́n dẹ̀ máa televise ẹ̀ nígbà yẹn, wọ́n máa televise ẹ̀, gbogbo ayé máa rí wọn bọ́n ṣe yìnbọn fún wọn tó pa wọ́n. Tó bá bẹ̀rẹ̀ sí ní dárú òfin báyẹn padà, tàbẹ̀ sí ní múrú ẹ̀ lò, irúgbà yẹn ni àwọn nǹkan báyìí máa dínkù lẹ̀ Yorùbá o. Ìyẹn solution alákọ̀ọ́kọ́. Solution ẹlẹ́ẹ̀kejì, mo sì máa play video tí mo fẹ́ play fún yín o, ẹ ní sùúrù o. Àmọ́ solution ẹlẹ́ẹ̀kejì tí mo rò pé tíjọba bá mú lò, ó máa ṣiṣẹ́, ó ní wípé lásìkò yìí, gbogbo àwọn tó bá sọ pé bóyá ọlọ́pàá máa fi ṣiṣẹ́ ṣe ni o, táwọn máa lọ káàkiri àdúgbò sádùúgbò, ojúlé ẹ àdúgbò sádùúgbò, tó máa béèrè pé ìwọ yìí o, iṣẹ́ wo ló ń ṣe? Ẹnikẹ́ni tó bá sọ pé iṣẹ́ àáfà lòún ṣe, ìwọ tó jẹ́ pé ọmọ 30 years ní ẹ́, ọmọ 25 years ní ẹ́, ọmọ 27 years ní ẹ́, ọmọ 35 years ní ẹ́, tó sọ pé iṣẹ́ àáfà ló ń ṣe àbí iṣẹ́ pásítọ̀ níṣẹ́ tó ń ṣe, tó ò ní ọ̀nà ò lókòwò, níṣẹ́ ọwọ́ mi tó ń ṣe yàtọ̀ sáwọn iṣẹ́ méjèèjì yẹn, kán kó wọn sí gbàgà, kán kó wọn kúrò ńlẹ̀, tàbí kíjọba lànà iṣẹ́ fún wọn. Tíjọba bá lè máa fún wọn níṣẹ́, tó bá lè máa fún wọn níṣẹ́, àwa kúkú ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé gbogbo èmi ní ẹ̀sìn tẹ́ ẹ mú wá, tán mú wá sílẹ̀ Yorùbá, torí ẹ̀sìn ló sọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá nísìn, ló sọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà di ọ̀lẹ. Ẹ rí ẹlòmíì ní jíjí ayé tó máa ṣetán ní school, á lóun lọ sí yunifásitì, àṣetán tó máa ṣetán sí yunifásitì, kò ní ní iṣẹ́ pàtàkì kan tó fẹ́ lọ ṣe, because company kò ṣe bẹ́ẹ̀ sí company ńlùú mọ́. Àwọn company tó wà ní Nàìjíríà gan, wọ́n ń kógbá wọlé lójoojúmọ́ nítorí pé iná ò dáa, tax tún gorí tax. Àwọn èèyàn, profit tó yẹ kán fi máa run company, òun náà fi ń ra diesel, náà fi ń ra petrol, náà fi ń run company. Now, tíjọba bá lè máa fọ́wọn àáfàá yìí, àwọn tó pera wọn láàfáà àbí tó pera wọn ní pastor, tó bá lè máa create iṣẹ́ fún wọn, tó lè máa create employment fún wọn, ìgbà yẹn ní irú wàhálà ìmọ̀ máa dínkù o. Ìyẹn di ẹlẹ́ẹ̀kejì. Kí n tó sọ ẹlẹ́ẹ̀kẹta, ẹ jẹ́ ká wo fídíò yìí ná. Lára àwọn tó ń ṣiṣẹ́ fún Abdulrahman àtàwọn ẹgbẹ́ ẹ̀ tó ń kọ́ wọn níṣẹ́, àwọn leléyìí. Ẹ gbọ́ nǹkan tí ó sọ.
Nínú Ìsìlámù, kò sí tó ní kẹ́ bá ṣògùn owó.
Nínú Ìsìlámù, kò sí tó ní kẹ́ bá ṣògùn owó.
Ẹ̀sìn àwọn bàbá wa àná yẹn, ògùn owó lọ́pọ̀lọpọ̀ wọn ṣe tá a fi ń rí wọn lónìí. Bàbá wa Sheikh Yusuf Abuhaji.
Ṣé ń gbọ́?
Bàbá Sheikh Kamaluddin.
Ó di méjì.
Al-Adabi, bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilori.
Ó di mẹ́ta.
Oògùn owó ni gbogbo wọn ṣe tá a fi ń rí àǹfààní wọn jẹ lónìí. Ẹ bá balẹ̀ o, ìṣèjọba sọ fún wọn tí mo sọ wà láyé.
Ṣé ń gbọ́ olóhùn wọn tó ń sọ o?
Sẹ́yìn oògùn owó yẹn, ó yí sí gan.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ohun tó jẹ́ kí olóṣìṣì pọ̀ láyé lónìí ni pé owó tá a fẹ́ fi ṣe oògùn owó yẹn à ní lọ́wọ́.
Ìgbà tó ń lò ní pé ní owó tá a fi ṣògùn owó yẹn àní lọ́wọ́.
Ṣé ń gbọ́rọ̀? Ṣé wá rí i pé irú èèyàn báyìí bá ṣe ń sọ̀rọ̀ yìí, ó yẹ tó wáyé pé Nàìjíríà government wọ́n fẹ́ ṣiṣẹ́ wọn bí iṣẹ́, táwọn ọlọ́pàá dẹ̀ fẹ́ ṣiṣẹ́ wọn bí iṣẹ́, tí wọ́n dẹ̀ fẹ́ fọ̀lú mọ́, tí wọ́n dẹ̀ fẹ́ jókòó yé wa wípé àwọn o, wọn ò mọ̀ nípa ìwà aburú táwọn èèyàn wáyé ń wù, pé àwọn ò mọ̀ nípa bó ṣe ń gbé àwọn èèyàn pa, tí wọ́n sọ pé àwọn fẹ́ fún àwọn èèyàn ṣòwò. Tó wáyé pé àwọn ọlọ́pàá fẹ́ fi yé wa bẹ́ẹ̀, irú èèyàn báyìí ẹ̀kan ti gbé wọn. Irú àwọn àfáà onísọkúsọ báyìí kò yẹ kó máa ṣì máa rìn láàrin àdúgbò mọ́. Ẹni tó lè máa lanu ẹ̀ nígboro lójú ayé tó ń sọ irú ọ̀rọ̀ tó ń sọ yìí, ara wo lẹ́rù kó máa dá ní kọ́nà? Kí lẹ́rù pé irú eléyìí máa dá ṣe ní kọ́nà tó bá lè máa sọ orúkọ báyìí wípé ó kọ́ ọ, mo ṣe máa play tó kù, ó sì lọ síwájú o. Irú àrà wo lẹ́rù kó máa dá ní kọ́nà pẹ̀lú nǹkan tó ń sọ yìí? Ó ń sọ wípé oògùn owó kò sí nǹkan tó burú nu kéèyàn ṣe oògùn owó, wípé ńkọ́ o, àwọn tí ó tó àwọn tí ó ń ṣoògùn owó, àwọn, ẹ má bínú, ó ń sọ wípé àwọn tí ó ń ṣoògùn owó, I mean àwọn tí ṣé ń gbọ́ tó ń sọ wípé oògùn owó kò ń ṣe nǹkan tó nira láti ṣe, pé kò dẹ̀ sí nǹkan tó burú nínú Islam láti ṣe oògùn owó. Ó tún wá sọ débi wípé àwọn èèyàn, pé ìwọ̀n tó jẹ́ kí ìṣẹ́ pọ̀ nínú ayé ni wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn, owó tó fẹ́ fi ṣe oògùn owó ni wọ́n ní lọ́wọ́. Ọ̀rọ̀ tó sọ yẹn, ó wà logical. Ẹni tó bá dẹ̀ ní làákàyè ló lè understand ẹ̀. Ẹni tó bá ní làákàyè ló lè understand yẹn. In other words, ó ń gbìyànjú láti sọ fún èèyàn pé ẹ lọ wá owó wá, lọ wá owó bí ó lè ní irú àwọn tó bá irú ẹni ìsìn báyìí, táwọn ọ̀dẹ̀ òpònú tó bá lọ bá a wípé àfà, ohun tẹ́ sọ lẹ́ẹ̀kan àbí ohun tẹ́ mo rí fídíò yìí kan tẹ́ ṣe, èmi náà fẹ́ dọ́gbọ́n sọ̀rọ̀ ara mi ò, mo fẹ́ ṣoògùn owó. Ó lè ní kó lọ wá 2 million wá, ó lè ní kó lọ wá 1 million wá, ó lè ní kó lọ wá 5 million wá, wípé tó bá ti wá wá, wàá lówó sẹ́ni. Bẹ́ẹ̀ kẹ̀rẹ́, ẹ jẹ́ kí n parọ́ kan fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé ẹ̀ ń ṣoògùn owó abẹ́ ń wá owó káàkiri, owó òjijì, ẹ lè rí, ẹ lè rí. Nollywood ló fẹ́ bà ayé ọ̀pọ̀lọpọ̀ yín jẹ́. Bẹ́ẹ̀ ni, Nollywood movie, àwọn fíìmù àròkọ táwọn èèyàn ń rò tó ń kọ tẹ́ ń wò ló jẹ́ kẹ́ máa rò pé gbogbo tẹ́ ń wò nu fíìmù lẹ lè máa practice ní real life. Ẹlòmíì, àwọn tó máa ń kọ script yẹn, imagination ẹlòmíì lásán ló fi máa kọ story. Imagination wọn yẹn ni wọ́n fẹ́ put into real life, into reality, tó máa padà wá kó bá yín ọpọlọ. Láti ìgbà tí wọ́n ti ń gbọ́ tíyàn kan sọ́sọ pé òun ṣe ṣoògùn owó, talẹ̀ yín ti gbọ́ pé ó ti bí pé ó ṣoògùn owó lówó rí? Torí kò sí nǹkan tó ń pè lóògùn owó. Yorùbá sọ wípé iṣẹ́ dé ọmọ aláṣẹ jẹ, òwò dé ọmọ aláṣẹ là. Ohun tí àwọn Yorùbá bá wa tó nígbàgbọ́ nú ẹ̀ nìyẹn. Wọ́n nígbàgbọ́ wípé nínú pé kó o fọwọ́ ara ẹ ṣiṣẹ́, kó o ṣiṣẹ́, ìyẹn tó bá fẹ́ máa rí oúnjẹ jẹ, tó fẹ́ máa tọ́jú ara ẹ, tó fẹ́ máa tọ́jú ẹbí ẹ, make sure pé o wá iṣẹ́ kan tó ń ṣe. Tó bá ti wáṣẹ́ tó ń ṣe, because Yorùbá tún nígbàgbọ́ pé tí ebi bá ti kúrò ní ìṣẹ́, wọ́n ní ìṣẹ́ ti bùṣe. So make sure pé o wá iṣẹ́ kan tó ń ṣe. Tó bá ti níṣẹ́ lọ́wọ́ tó ń ṣe, ebi ò ní pa ẹ́. Ìgbàgbọ́ àwọn bàbá wa nìyẹn. So Ọbàtálá, Ṣàngó, Ọ̀rúnmìlà kò kọ́ àwọn èèyàn bó ṣe ń ṣògùn owó. Ìgbàgbọ́ àwọn Ọ̀rúnmìlà, ìgbàgbọ́ àwọn Ṣàngó, ìgbàgbọ́ àwọn Ọbàtálá ni wípé ṣiṣẹ́ kó o dẹ̀ lè jẹun, kó o lè lówó lọ́wọ́. Tó o bá wá fẹ́ là, tó o fẹ́ làlùyọ, torí ọ̀rọ̀ yẹn ò kì í yọ̀pọ̀lọpọ̀ tó máa sọ pé iṣẹ́ dé ọmọ aláṣẹ jẹ, òwò dé ọmọ aláṣẹ là. Ó túmọ̀ sí pé tó o bá ń ṣiṣẹ́, wàá lè máa róúnjẹ jẹ, wàá lè máa tọ́jú ẹbí ẹ. Excuse me. Ṣùgbọ́n tó o bá fẹ́ là, àfi kó o lọ máa ṣe òwò. Tó o bá fẹ́ tètè lówó lọ́wọ́, tó fẹ́ tètè ralé, tó fẹ́ tètè kọ́lé, tó fẹ́ tètè ra mọ́tò, Òwò ní kó lọ máa ṣe. Ìtumọ̀ ni pé ìtumọ̀ iṣẹ́ dé, ọmọ aláṣẹ jẹ, ọmọ aláṣẹ jẹun, òwò dé, ọmọ aláṣẹ là nìyẹn. Now, irú àáfà tó ń sọ wípé lọ wá owó wá, á wá sọ pé ó yá, lọ wá owó wá, tó bá ti wá owó, màá bẹ́ẹ̀ ṣe. Tó bá tún wá máa wá owó dé, ohun tó mọ̀ pé ó máa nira fún ẹ láti rí ló máa ní kó lọ wá wá. Ẹ bá mi pín fídíò yìí dáadáa, ẹ jọ̀ọ́, ẹ bá mi pín fídíò yìí kí iye ọ̀pọ̀lọpọ̀ èèyàn kó lè ṣí. Bó ṣe ń ká mi lára ni mo ṣe ń sọ. Àwa ni ó yá, lọ wá owó, lọ wá, ó tún lè ní kó lọ wá ọmọ kókó wá. Nígbà tó bá ti kọ́kọ́ gba bí 1 million lọ́wọ́ ẹ̀ àbí 2 million, ó mọ̀ pé àti rí 1 million yẹn àti rí 2 million yẹn, ó máa nira fún ẹ láti rí. Ó wá ṣe, ó wá tún gbìyànjú, ó wá tún rí owó yẹn, ó túmọ̀ sí pé ò ní tẹ́lọ́rùn. Àwa ni ó yá, àfi kó lọ wá ọmọ òòjọ́ wá. Ibi process láti wá ọmọ òòjọ́ yẹn, òun gan, ẹni tó àáfà àbí ẹnikẹ́ni tó bá ní kó lọ wá ọmọ òòjọ́ wá, ó mọ̀ pé ó ṣeéṣe kó o lọ kó má padà wá. Ó mọ̀ pé ó ṣeéṣe kí o lọ kọ́wọ́ bá ẹ́, inú tí àwa dùn, because kò ní nǹkan tó fẹ́ ṣe fún ẹ tẹ́lẹ̀ ní first place. Anything tó bá fún ẹ pé kó o lọ lò, nǹkan yẹn ò ní ṣiṣẹ́. So ó yẹ kọ́pọ̀lọpọ̀ yín kẹ́ ti gbọ́n by now. Láàárín ọdún tá a wà yìí nìkan, wọ́n ti mú èèyàn bíi márùn-ún sí méje níbi méje bíi tí báwo máa play àwọn fídíò kọ̀ọ̀kan fún yín sìn. Á ti fẹ́ tó 10 tó rẹ̀. Mo ṣe sọ pé ohun tó ń ṣẹlẹ̀ yìí kò ní dúró, kò ní dúró láì bá ṣe pé ìjọba gbígbésẹ̀ tó lágbára tó lámìlaka lórí ẹ̀, láì bá ṣe pọ́n bẹ̀ sí ní fi irú àwọn èèyàn báyìí tó fi wọ́n jófin ní tó tí gbogbo ayé rí wọn pé wọ́n fi wọ́n jófin lóòótọ́. Àfi tó bá jẹ́ pé ìjọba náà lọ́wọ́ nú irú àwọn báyìí nìkan ló kù. So irú wọn, wọ́n mọ ohun tí wọ́n ń ṣe. Wọ́n mọ̀ pé tí wọ́n bá ti ní kẹ́ lọ wá nǹkan báyìí wá, nǹkan tẹ́ ẹ̀ ní lè rí gbọ̀rọ̀ náà máa ní kẹ́ lọ wá wá. Látàrí ìdí ẹ̀, wọ́n mọ̀ pé nínú kọ́wọ́ bá yín, tọ́wọ́ bá tún bá yín, tẹ́ bá tún escape, tẹ́ bá máa dé, wọ́n á kàn ṣáà gbé nǹkan kan lé yín lọ́wọ́. Wọ́n á ní kẹ́ ẹ jẹ àtijẹ́ kan, wọ́n á ní kẹ́ ẹ ṣe kinní kan. Nígbà tó bá ṣe gbogbo ẹ̀tàn, at the end of the day, kò sí nǹkan tó máa padà tẹ̀yìn ẹ̀ yọ. Ìwọ lọ, ẹ lọ mú ẹni tó ti ṣògùn wá, tó succeed, ẹ lọ mú jáde fún mi. Ìgbà ilẹ̀ máa tó mọ̀ pé kò sí nǹkan tó ń pè lógún owó. Ó máa tẹpá mọ́ṣẹ́, wàá lówó lọ́wọ́. Tó bá ti tẹpá mọ́ṣẹ́, tó kára mọ́ṣẹ́, bó pa bó yá, wàá lówó lọ́wọ́ ńjọ́ kan. Ẹ jẹ́ kí ẹ tún farabalẹ̀ kẹ́ wo àràtọ́gbẹ̀ni náà tún dá. Ẹ tún farabalẹ̀ kẹ́ wo ohun tẹ́lẹ̀ náà tún ṣe.
Ẹjọ́ forúkọ lọ, ẹjọ́, ẹjọ́ forúkọ lọ, ẹjọ́, ẹjọ́ forúkọ lọ.
It's okay. Báàgì ẹ̀dá. Ẹgbẹ́ báàgì ẹ̀
Kí lorúkọ ẹ?
Kò lè kọ́ ọmọ, kò lè
Kí lorúkọ ẹ?
Solomon.
Solomon kí ni?
Fábíyì Solomon.
Fábíyì Solomon.
Bẹ́ẹ̀ sà.
Ọmọ ọdún mélòó ni ẹ?
Ọmọ 23 years.
Máa wojú bí.
23 years old, sir.
23 years.
Bẹ́ẹ̀ sà.
Ọmọ ìlú wo ni ẹ?
Kwara State, sir.
Kwara, níbo ní Kwara?
Ẹ Ayédùn.
Ayédùn. Ó ti tọ́dún mélòó tó ti dé Èkìtì bí Adó Èkìtì?
Ibi náà bí mi sí, ibi náà.
Ibi náà bí ẹ sí. Ìyá àti bàbá ẹ̀ ńkọ́?
Wọ́n wà lé.
Ẹ́ Kí ló wá ṣe bí?
Wọ́n wà lé Èmi mo wá láàárọ̀. Mo ṣe ń gbọ́ voices mo máa ń mi. Mo wá láàárọ̀.
Question mi tí bá ti di ẹ yes or no before you explain.
Bẹ́ẹ̀, mo wá láàárọ̀. Mo wọ́n Mo wá, wọ́n ní mo fẹ́ ṣe àjò owó.
Kí ló wá ṣe bí?
Wọ́n dẹ̀ ní wá mọ̀. Mo dẹ̀ ní mo lágbóró. So wọ́n á ní mo lè mú wá. Wọ́n ní ṣé mo lè mú wá, mo ní mo lè mú wá.
Tó wàá fẹ́ fi ṣe kí ni?
Àjò wọ́n dẹ̀ ní kò ní kú.
Òun fẹ́ fi ṣe owó. Wọ́n ní kò ní kú.
Bẹ́ẹ̀ sà.
Kí ló máa ṣe?
Wọ́n ló máa sí.
Ó kàn máa sick.
Bẹ́ẹ̀ èmi náà.
Tó bá ti ń sick yẹn, kí ló máa ṣẹlẹ̀ sí wọ?
Ọmọ adé.
Wọ́n ní màá máa cash out, mo dẹ̀ promise pé máa rán lọ fún máa ṣe everything fún.
Ok.
Kò jù bẹ́ẹ̀ lọ, sà.
Ọmọ tó fẹ́ wá lò yìí. Ọmọ tó fẹ́ wá lò yìí. Kí lorúkọ ẹ̀?
Jọmílójú.
Jọmílójú. Òun ló fẹ́ wá lò. Kí ló fẹ́ wá lò fún?
Àjò owó lọ́dún.
Àjò Ló fẹ́ wá lò fún.
Owó. Bẹ́ẹ̀ sà.
Báwo ló ṣe jẹ́ sí ẹ?
Ọmọ àǹtí mi gbọ́dọ̀ Àjọ ń tọ́jú ẹ̀.
Ọmọ àǹtí ẹ. Ó ti tọ́ ọmọ ọdún mélòó?
Ọmọ ẹ̀gbọ́n ẹ̀.
Bí ọdún 6 sọdún 7.
Ọdún 7.
Bẹ́ẹ̀.
Nǹkan tó wá ṣe báyìí sì, ṣé ó dáa ọ, ṣé ó bójú mu?
Kì í ṣe nǹkan gidi, sà. Mi ò Mo máa tọ́jú ẹ̀, mo fẹ́ rán lọ sùn, fẹ́ ṣe rí tó.
Ó ṣe nǹkan gidi. Lẹ́yìn tó bá ti lò tán, tó fi ṣògùn owó tán, àwa máa rán lọ sí
Nígbà tó bá ti lò tán, ló fẹ́ tọ́jú ẹ̀.
Wọ́n ní kò ní kú, nǹkan tó sọ fún mi nìyẹn, sà.
Òkè. Ìgbà wo ló wà fẹ́ pé kò ní kú? Kí lorúkọ ẹ lẹ́ẹ̀kan sí?
Solomon, sà.
Solomon.
Bẹ́ẹ̀ sà.
Ǹjẹ́ wọ́n mọ̀ pé ẹni tí Tí o gbé ọmọ ẹ̀ wá sí ọ̀dọ̀ ẹ̀ tó fẹ́ wá fi ṣe ájò owó, ǹjẹ́ ìwọ mọ̀ pé ọlá pé ó jẹ́ èèyàn Ọlọ́run àti pé nǹkan tí wọ́n ń sìn ẹ́ pé wọn ò fi èrú kún náà ṣe fẹ́ fi ẹ́ fi náà ṣe pé ọlọ́pàá pé ẹ wá àwọn ọlọ́pàá, ẹ gbà mí, ẹ wọ ọmọ arákùnrin tó nù fẹ́ wá fi ọmọ kékeré.
Ilé ìṣòògùn owó.
Ó yá.
Ojú mi àti etí mi, bí mo ṣe ń gbọ́ láti máa ní láti bí láti tí mo ń control ẹ̀ pé kí wá lọ ọmọ, kí wá lọ ọmọ, èmi ò lè parọ́ mọ́ fi Ọlọ́run bá búra sà.
Kó wá lò, kó wá lò, kó wá lò.
Mi ò lè lò mo ń gbúgan, mo tún rí.
Pé kó wá lò fún kí?
Mi ò kọ̀, wọn ò sọ fún mi nínú mind mi mẹ́ mi màá tó ń bá mi sọ̀rọ̀ nínú.
Ọ ẹ̀ tó bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ok, kò sí wàhálà. Ẹ jẹ́ ká dúpẹ́ fọlọ́run pé orí ọmọ lọ́mọ
Kò bá wà bọ́dí.
Mo fẹ́ kẹ́ ẹ Mi mọ̀ bóyá ẹ ṣàkíyèsí kankan ní fọ́nrán tí mo fi hàn yín.
Orí ọ̀ bàbá.
Ọmọkùnrin yìí, ọmọ ọdún 23, ọmọ ọdún 23, kí ló ń wá? Òun náà fẹ́ sáré máa gun ọkọ̀ bọ́gìnì bọ́gìnì, fẹ́ máa náwó party, fẹ́ kọ́lé. Now, àkíyèsí tí mo ṣe nu fọ́nrán yìí, mo rí i pé ó dàbẹ̀ pé ọ̀dọ̀ babaláwo gangan, ọ̀dọ̀ babaláwo ni ọkùnrin yìí mú ọmọ yìí lọ. Ẹgbọ́n kan tí mo sọ o, kò mú lọ sọ́dọ̀ àfà, torí tó bá yẹ pé ọ̀dọ̀ àfà ló mú lọ, ó ṣeé ṣe kó jẹ́ pé nǹkan tá à ń sọ ìkọ́ la máa sọ. Ó ṣeé ṣe kó jẹ́ pé nǹkan tá à ń sọ ìkọ́ la máa sọ. Ọ̀dọ̀ babaláwo gangan, ọ̀dọ̀ oníṣẹ̀ṣe, ọ̀dọ̀ babaláwo gangan ló mú ọmọ yìí lọ, torí pé ọ̀dọ̀ babaláwo tó wá mú lọ yìí, nígbà tí babaláwo dẹ̀ mọ̀ pé òun kì í ṣerú iṣẹ́ báyìí, òun kì í ṣerú iṣẹ́ báyìí, Ifá ò fàyè gbárù nǹkan báyìí, babaláwo wá pè wọ́n ọlọ́pàá wípé ẹ gbọ́ o, ẹni báyìí báyìí wá sọ́dọ̀ mi o, ó lóun òun fẹ́ ṣe ájò owó, ó dẹ̀ ti ní nǹkan báyìí ní kó lọ mú wá, ó dẹ̀ sí lòun máa mú wá. Wọn á dúró dè bóyá ó máa mú ọmọ yẹn wá àbí kò ní mú wá lóòótọ́. Ohun tó fi lè mú kọ́ ọmọ yẹn wá, ó mì pé ó ti ready láti ṣe nǹkan tán ní kó ṣe. Tọmọ ẹ̀ bá máa kú, tọmọ ẹ̀ bá máa yè, kóun ṣàtìlówó ni. Tó bá wá jẹ́ pé ọ̀dọ̀ àáfàá ló mú ọmọ yìí lọ, àbọ̀dọ̀ àwọn tó máa ń fọmọ ọlọ́mọ gúnṣẹ́ lóòótọ́, tó dẹ̀ pé àdédé òfin dé nǹkan kan ní tibẹ̀ yọ, ṣe ń pé ọmọ kékeré àti kú. Mo wá gbà ládùúrà wípé ọmọ yìí kò ní kú ní kékeré, á padà rí fọ́nrán yìí tó bá dọjọ́ iwájú, kó wá wo, ká wá wo orú ojú tó fi máa wò ẹ́, ká wo orú ojú tẹ́ fi máa wòra yín pé bọ̀dá yìí o, ọ̀nkú yìí o, àbúrò àǹtí òun o, àbí àbúrò ìyá òun jáde, ó fẹ́ fòun ṣògbówó ńgbà kan, pórí òun ni ò jẹ́. Mo dẹ̀ gbà láṣẹ, mo pa láṣẹ ní pé ìwọ ọmọ yìí, wàá dàgbà, wàá ṣoríire láyé, wàá jẹ́yàn pàtàkì láyé, because irú ọmọ tí orí ẹ̀ gbàbọ̀dẹ̀ yìí, ó ní nǹkan tó rí ẹ̀ wá ṣe láyé ni. Àwọn tí wọ́n ṣe sábà bí aburú yìí náà, mi sọ pé wọ́n ní nǹkan tó wọ́n ṣe wá ṣe láyé o. Ṣe mọ̀ pé bá a ti wé bá a ti parí bẹ́ẹ̀ nǹkan bẹ́ẹ̀ náà là ń rí, bí aboríkàlùkù ṣe kọ́ ló yàtọ̀ ọ̀tọ̀. Now, mo fẹ́ tún play fídíò kan fún yín. Mo sọ fún yín pé solution ẹlẹ́ẹ̀kẹta tí mo máa mú wá fún ìjọba lẹ́ẹ̀kan, mi ì tí débẹ̀ o. Ẹ jẹ́ kí n tún fi fọ́nrán kan hàn yín, kẹ́ ẹ tún wo fọ́nrán yìí. Lẹ́yìn fọ́nrán yìí, àtúnṣọ̀rọ̀ lórí ẹ̀.
Àáfàá kọ́ni máa ń kọ́ṣẹ́, ẹni tó wá kéwú lẹ́yìn ó kọ́ṣẹ́ tí ó bá ti dàáfà. Ṣùgbọ́n tó bá kéwú, tó bá ti dàáfà, ó ti ju iṣẹ́ yẹn lọ. Gbàdé yẹn lórí ọdún 8 àbí 9 àbí 10 ní kéwú, tó wá ní ó tún lọ kọ́ṣẹ́, kọ́lọ̀ kọ́ télọ̀. Ṣé wọn náà bẹ lọ́hùn kó o ṣe odidi òwò fódidi ọdún 8 kó o má jèrè? Kó o ṣe òwò fódidi ọdún 9, 10, ọwọ́ adé yẹn bẹ̀ kọ́ wá máa tún jẹ́ òkè kò ló ṣe é. Ó ti ṣe wàhálà síwájú ìjẹ́ yẹn ló kù.
Ṣé ẹ̀ ń rí mentality àwọn àáfàá yín? Ṣé ti ń rí mentality wọn? Ibi tá a ti rí àwọn ọmọ míì tó yẹ pé àwọn náà lọ sílé kéwú, wọ́n ka kéwú, wọ́n mọ kéwú, bó ti jẹ́ pé ìfàkókò ṣòfò náà ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ kí ní ìjà sí, because nígbà tí wọ́n kọ́ lọ ń waste time láti lọ máa kéde lédè ni. Àwọn àáfàá kan wà tẹ́ pé wọ́n ká kéwú, wọ́n gbọ́ kéwú, wọ́n mọ kéwú dáadáa, ṣùgbọ́n they are very productive with it. Wọ́n tún lọ kàwé mọ́, wọ́n lọ kàwé mọ́. Ohun tó fa ọ̀pọ̀lọpọ̀ tó wà tó di nǹkan tó dà lẹ́ni tí a fi ń rí àwọn tó ń ṣògùn owó, tó ń ṣe gbá, tó ń ṣàwo ni pé ọ̀pọ̀lọpọ̀ ti di ọ̀lẹ, because Ọ̀n fi ẹ̀fọ́ ọ̀nà ìwé hàn wọ́n láti kékeré. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, ẹ̀bi tó pọ̀ jù ń bẹ. Kódà ẹ̀bi tó pọ̀ jù nínú ọ̀rọ̀ yìí, tó jẹ́ bíi 85% nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ̀bi tó pọ̀ jù ń bẹ, ọwọ́ ìjọba ni o. Ọwọ́ ìjọba Nàìjíríà ni, ọwọ́ ìjọba ni. Bẹ́ẹ̀ ni màá sọ ní anywhere, because wọ́n ní ọmọ tá a bá kọ́ ní gbélé tá a kọ́ ró, ọmọ tá a bá wá kọ́ ló máa ń padà ń gbélé tá a bá kọ́ tà. Àwọn ọmọ ilé ìsìn wọn bá wọn máa padà, àwọn náà ń ba Nàìjíríà jẹ́ ń sìn, because ẹ kọ̀ láti ṣe ohun tó yẹ kẹ́ ṣe lórí wọn. Tẹ́mi bá jẹ́ ààrẹ ní Nàìjíríà àbí nílẹ̀ Yorùbá, tí bá jẹ́ pé mo jẹ́ ààrẹ, ohun tí màá kọ́kọ́ fòfin dè ní ẹ̀sìn. Mo mọ̀ pé ẹ sọ pé tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ ní dìbò fún mi, ẹ má dìbò fún mi. Ṣùgbọ́n tẹ́mi bá jẹ́ ààrẹ ni o, àmọ̀ràn tí mo dẹ̀ lè fún anybody tó bá lọ sí ipò ààrẹ ni wípé kó bá ní religion. Fẹ̀kàntẹ́lẹ̀, Yorùbá ò lẹ́sìn. Bẹ́ẹ̀ ni, Yorùbá ò lẹ́sìn. Èyí tó ń sọ fún wa ní pé, tó ń sọ fún wa nígbà táwa kékeré, táwa school, tó máa sọ pé ẹ̀sìn mẹ́ta ló wà Nàìjíríà, Haúsá, ẹ̀mí kí náà ti ń pè é, Christian, Islamic and traditional religion. Traditional religion, kò sí kan tó ń jẹ́ bẹ́ẹ̀. Kọ́kàn lè fi kó wa lọ́mọ ọbẹ̀ mọ́ra wọn náà fi sọ pé traditional religion náà pé ẹ̀sìn ni, ẹ̀sìn ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe òun ṣe ẹ̀sìn. Yorùbá ò lẹ́sìn. Àwọn ò kí ń sin anybody nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. A lè bọ nǹkan o, a lè bọ nǹkan, wọ́n lè ní ká bọ orí o, wọ́n lè ní ká bọ Ògún o, ṣùgbọ́n kò ń ṣe nǹkan tá a máa ṣe lóòrèkóòrè àbí tí èèyàn máa ṣe ní gbogbo ní lójoojúmọ́, lọ́sọ̀ọ̀sẹ̀. Irọ́. Ní ìgbà ọ máa ń dá ìgbà fún nǹkan tó máa ń ṣe lẹ̀ Yorùbá ni. Wọ́n máa ń dá ìgbà fún ni. Wọ́n lè ní o, ní ẹ̀ẹ̀kan ní ọdún o, kó lọ bọ orí ẹ o, ní ẹ̀ẹ̀kan ní oṣù 6 o, lọ bọ orí ẹ o, lọ ṣe báyìí o. Bọ́n ṣe ń ṣe lẹ̀ Yorùbá tẹ́lẹ̀ nìyẹn. Kò sí nǹkan tó ń jẹ́ ẹ̀sìn kó tó di pé wọ́n mú àwọn Islam àbí Christianity wá sílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn. Irú eléyìí sìn, ọmọ ọdún mélòó ni? Ojú ẹni tí mò ń wò yìí kò tí pọ̀ ọmọ 30 ọdún. Ibo ló ti fẹ́ rí? Kò tí pọ̀ ọmọ 30 ọdún. Irú ẹ̀ ń sìn, ó ti sọ pé àwọn ò lè kọ́kọ́ lọ sílé kéwú lọ́dún 8, ọdún 9, káwọn ṣètò wá lọ́wọ́ lọ ń kọ́ṣẹ́. Irú ẹni yìí, nígbà tó bá níṣẹ́, tó ò lábọ̀, ó lè fẹ́ máa dán. Ìgbà wo lẹ̀ ní rorokuro? Ìgbà wo lẹ̀ ní lọ tọwọ́ bọ̀bọ̀ kúbọ̀? Nígbà tí ìjọba ò bá tún wá ń fa, tí ìjọba máa ṣe sample fún yín lójoojúmọ́, tẹ́ ẹ̀ máa rí i pé àwọn tẹ́ ẹ jọ wà lánàá tán ṣe irú nǹkan burúkú tẹ́ fẹ́ ṣe lénìí, wọ́n ti pa wọ́n. Ìgbà wo lọ ní ìwọ náà ní ìkìyà láti sọ pé ìwọ náà fẹ́ ṣe irú ẹ̀? Tábà tó mo sọ pé ìjọba eléyìí tó pọ̀ jù lọ́wọ́ ìjọba ló wà. Employment ọmọ tíjọba bá ti náwó lé lórí láti school, láti kékeré jàre, tó jẹ́ pé ìjọba wọ́n sponsor education ẹ̀, tí kò kí ló gba ìjọba Nàìjíríà láti fún àwọn ọmọ ní free education láti primary dé secondary? Bọ́n ṣe ṣe lọ́pọ̀lọpọ̀ ìlú tó ní ìlọsíwájú lè ní nìyẹn. Tó bá wá dé yunifásitì, nínú kó o sọ pé kíjọba yá ẹ lówó àbí kó o fowó ara ẹ ránra ẹ ní yunifásitì. Tó o bá lówó láti ránra ẹ, ìjọba máa loan ẹ, wá fún ẹ ní loan, wá fi ka school ẹ tán. Tó bá wá ka school ẹ tán, owó tó o bá fi ka school yẹn, tó bá ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, ìjọba tún sì máa pèsè iṣẹ́ fún ẹ kó tó parí school. Iṣẹ́ tó máa ṣe ó ti ń dúró díẹ̀. Tó bá tún wá parí iṣẹ́ tán, àmì tó bá ti parí school tán, tó bá máa bẹ̀rẹ̀ iṣẹ́, wàá bẹ̀rẹ̀ sí ní máa san owó ìpadà fún ìjọba, owó tó fi lọ sí yunifásitì. Tíjọba Nàìjíríà bá ń ṣerú ẹ̀ náà, ọmọ tó bá ti fi ọ̀nà nǹkan tó bá ti fi kọ́ ọmọ kékeré ló máa ń mọ́ wọn lára dàgbà. Ṣùgbọ́n torí pé ilé kéwú náà mọ́ ọmọ yìí lọ láti lọ kọ́ èdè elédè, nítorí pé ilé kéwú lẹ̀ mú wọn lọ, ọmọ ẹlòmíì gbogbo ẹ̀yìn ẹ̀ ti bó ní kékeré nítorí pé ó fẹ́ ka, ó gbọ́dọ̀ ka kéwú. Bàbá mi, àìmọye fídíò tá ti rí, àìmọye fídíò tá ti rí. Bàbá mi àtirẹ́ni tó fẹ́ gé ọmọ ẹ̀ lọ́wọ́ nítorí pé kò kọ́ kéwú dáadáa àbí kò mọ kéwú ká dáadáa, tó máa ná wọn, tó máa ná ọmọ nígbà tó ń na ewúrẹ́ torí èdè lédè. Nígbà tí wọ́n bá wá bá ka kéwú tán, tá a sọ pé wọ́n ti lọ ní ìmọ̀, kí náà ń pè ní ìmọ̀? Wọn lẹ ní ìmọ̀ history àwọn kan, because gbogbo nǹkan tẹ́ ló ń kà nílé kéwú, history àwọn kan lásán ni. Àwọn kan mọ̀ nǹkan ní láàkì ọ̀rọ̀ tá à ń sọ yìí, ṣùgbọ́n Ẹni tá a bá bá sọ, tó bá gbọ́, tó bá yé ẹ, bóyá ohùn mi dẹ̀ le jù, ṣùgbọ́n ẹ má bínú bí mo ṣe lè sọ mo ṣe ń sọ yìí. Ohun tá a bá bá sọ tó bá yé, fún àǹfààní ara ẹ̀ ni. Tẹ́ bá wò ó, unproductiveness tó wà nílẹ̀ Yorùbá ń sìn, látara ẹ̀sìn ló ti wá. Ẹni unproductiveness tó wà nílẹ̀ Yorùbá lénìí, bí ilẹ̀ Yorùbá ṣe rí bó ṣe rí lénìí, bí Nàìjíríà lápapọ̀ bó ṣe rí lénìí, tí Nàìjíríà ò ní ìlọsíwájú bí alára báyìí, látara religion ló ti wá. Because àwọn ọmọ tẹ́ ń bí, tó yẹ pé gbà tó máa tẹ́ bá bí wọn tán, tó bá ti lè rìn báyìí, tó ti lè bẹ̀ sí ní sọ̀rọ̀ díẹ̀díẹ̀ báyìí, ẹ̀ mú wọn lọ sílé kéwú. Kàkà àwọn ọmọ tó yẹ kó máa lọ sí school, tó yẹ kó máa lẹ́nìkan tó máa fi ṣiṣẹ́ tó máa dàgbà, ẹni kó máa lọ sílé kéwú, wọn á lọ máa kọ́ èdè elédè. Wọn á kọ́ fún mi ọdún 5, ọdún 6, ọdún 7, ọdún 8, ọdún 9. Ọdún 9 yẹn, ọmọ tó lọ sí normal school, òun náà ti ṣetán school o, ó ti ṣetán school. Ẹ́ kàkà kẹ́ ẹ ní kọ́ ọmọ lọ sí school, ẹ wá ní kọ́ máa lọ sílé kéwú. Báwo nírú ọmọ bẹ́ẹ̀, báwo ló ṣe fẹ́ dàgbà tó máa nípa láàárín àwùjọ? Irú ipa wo lẹ fẹ́ kí irú ọmọ bẹ́ẹ̀ ní láwùjọ? Kí lẹ fẹ́ kó dà tó bá dọjọ́ ọ̀la, tí ò bá padà di alọ́nilọ́wọ́ gbà, tí ò bá di padà di àparọ́ gbowó lọ́wọ́ ẹni? Because iye tó pọ̀ jù lọ́rọ̀ àwọn àfáà yìí nìyẹn, parọ́ gbowó lọ́wọ́ àwọn èèyàn náà ṣe ń sìn. Báwo náà ṣe ní di abẹ́ni lórí sígboro? Ẹ́ gbogbo ìwà àbàjẹ́ báyìí lẹ máa bá lọ́wọ́ àwọn tẹ́lẹ̀ ẹ̀kọ́ lè kéwú. Kí lẹ wá, kí ni làbárí nǹkan tẹ̀ nǹkan wọn lè kéwú tó wá jẹ́ pé irú ìwà báyìí náà padà ń wùgbà tó ń dàgbà? Kí ni làbárí ilé kéwú tí wọ́n ń lọ? Kí ni làbárí pé wọ́n lọ sí ilé kéwú tí yóò bá sí ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn, tí yóò bá sí ìfẹ́ ọmọlàkejì wọn lọ́kàn, tó jẹ́ pé wọ́n á kàn dẹ̀ wo ṣùṣùn, wọ́n á dẹ̀ mọ́ ọmọ ẹlòmíì, wọ́n á dẹ̀ bẹ́ orí ẹ̀? Ṣèbá àwọn àyàn yín náà ló ń disturb wọn lókè ọ̀yà, tó tún ní disturb wọn lẹ̀ Yorùbá yìí náà? Ṣèbá àwọn náà ni? Ṣèbí ìran wọn náà ni? Ṣèbí ìran kan náà ni wọ́n ní gbogbo yín? Ẹ́ ṣèbí ìran kan náà jọ ni yín? So àìnílọsíwájú ilẹ̀ Yorùbá, èní kọ́ ló bẹ̀rẹ̀. Gbogbo bí Nàìjíríà ṣe nílé ní, gbogbo àwọn tá a pè láàrẹ, àwọn tá a pè ní House of Rep member, chairman local government, kìíní kan councillor, kìíní kan House of Rep, kìíní kan senator, all of them, all of them, ṣé Christian àti Muslim kan ló pọ̀ jù nù wọn? Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ẹ̀sìn tẹ́ ẹ̀ ń sìn, tó bá jẹ́ pé lóòótọ́ ẹ̀sìn yẹn, ẹ̀sìn tó ṣe ní láǹfààní nínú ìlú ni, ṣé bí Nàìjíríà ṣe rí nílùú ẹ̀ kí Nàìjíríà ṣe rí? Lára àwọn ìlú tó ń gbàgbọ́ nú ẹ̀sìn, tó ń ṣe ẹ̀sìn jù láyé, Nàìjíríà wà láàrin wọn. Nigeria is like number three of them lára àwọn most prayerful country in the world. Tó bá jẹ́ pé àdúrà tẹ́ ń gbà, ohun tó ń kọ́ yín ní church, ohun tó ń kọ́ yín ní mọ́ṣáláṣí, tó bá jẹ́ pé ìwà yẹn ń jẹ láyé yín, ṣé bí Nàìjíríà ṣe lónìí ló ṣe yẹ kó wà yìí? A ní sọ̀rọ̀ kí tọ́tán lẹ́nu. Ohun tá à ń rí lè ní gbogbo àwọn ṣẹṣẹ́ à ń gbọ́ orúkọ táwọn táfà yẹn ń dálẹ̀ kan, àwọn àáfàá tá à ń sọ yìí náà, èyí tó bá ṣì wà láyé inú owó yẹ kán lọ gbé wọn ni, kó wá máa sọ pé kó wá fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀ níwájú adájọ́ pé ọ̀rọ̀ báyìí báyìí tó ń sọ, báyìí báyìí ló ṣe rí, báyìí báyìí ló ṣe rí, kó lọ máa mú àwọn ẹ̀rí wá. Ó ṣàn dárúkọ àwọn bàbá kan lẹ́ẹ̀kan, báwọn bàbá yẹn ògùn owó ránṣẹ́. Ó túmọ̀ sí pé ọwọ́ irú wọn lòun náà dàgbà sí, tí ọmọdé ò bá dẹ̀ rí kò ní sọ. Ó ní owó tó máa fi ṣe ògùn owó lọ́pọ̀lọpọ̀ òní ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn sì kúṣẹ̀ẹ́, because òun sì náà, òun náà fẹ́fẹ́ sí ní máa gun ọmọ òun ò ṣe ṣògùn owó yẹn. Ẹ ṣe bẹ̀rẹ̀ pé ṣé òun ti ṣògùn owó yẹn? Ṣé òun náà ti lo owó tó máa fi ṣògùn owó yẹn ni? Ẹ tóun bá ní owó tó fi máa ṣògùn owó yẹn, wáyé tí ò fi lọ ṣe? Ẹ jẹ́ ká máa fúnra wa ní sense. Tóun bá lówó tó máa fi ṣògùn owó, ṣé òun òkè bó ṣe dán tó yìí, bóun ṣe sọ pé òun dán tó yẹn, bó ṣe rí lẹ́ẹ̀kan yẹn, ṣé tó bá jẹ́ pé owó tó máa fi ṣògùn owó náà wọn tó kú òní, ṣé òun náà tí ro owó tó máa fi ṣògùn owó yẹn kó lọ ṣògùn owó yẹn? Tó fi sọ pé ẹ àti ṣògùn owó kò ṣe nǹkan tó burú, kò dẹ̀ ṣe nǹkan tí ò dáa, ṣùgbọ́n owó táwọn yẹn máa fi ṣògùn owó ni wọn ò ní. Ẹ̀yin tẹ́ bá ṣì ń wá owó òjijì káàkiri, kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀ o. You have to hustle. Tó o bá ti Yorùbá nígbàgbọ́ pé tá a bá wọ́n ní tá a bá rẹ́ni fẹ̀yìntì bí ọ̀lẹ là á rí, ṣùgbọ́n tá a bá tó wá rẹ́ni gbẹ́kẹ̀lé, àtẹpámọ́ṣẹ́ ẹni ni. That is what our belief is. That's our belief system in Yoruba land.
Kó tó di pé irú wá ògìrì wá bẹ̀ sí ní pọ́nlẹ̀ Yorùbá, tẹ̀ mú tẹ̀ ń kó irú wá, tẹ̀ ń kó gìrì wá, kó tó di pé àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá bẹ̀ sí ní dàgbà, tí wọ́n dọmọ kọ́mọ sílẹ̀ Yorùbá. Ṣe bẹ́ẹ̀ ṣáà rí ẹni tí wọ́n ní ọ̀gbẹ́ni tó lòun fẹ́ fọmọ kan náà ṣe nǹkan sìn, tán mú lọ sọ́dọ̀ babaláwo. Babaláwo yẹn ló pe ọlọ́pàá pé èmi ò ń ṣerú nǹkan báyìí o, Ifá ò ní ká máa ṣerú nǹkan báyìí o, Ṣàngó kọ́ wa nínú nǹkan báyìí o, nǹkan tá a bá lọ́wọ́ àwọn bàbá wa kọ́ leléyìí o. Tí n bá dẹ̀ múlẹ̀ fún yín, ó ṣe kó mú ọmọ yìí lọ sọ́dọ̀ ẹlòmíì tó ń bá sọ pé òun ò lè ṣe kinní yẹn. Tí babaláwo bá sọ pé òun ò lè ṣe kinní yẹn, pé òun ò kí ń ṣe, ọbọ ni máa mú ọmọ yẹn lọ síbòmíì, á wá bòmíì kan tó máa ti padà lu ọmọ yẹn fún. Ká dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ká dúpẹ́ lọ́wọ́ orí ọmọ yẹn tí ò gbàbọ̀dé fún. Ẹ wo eléyìí tá sọ lẹ́ni, kò ní, Ọlọ́run ní ṣe láṣẹ mọ́ fún àsọmọ fún wa. Ṣùgbọ́n àmọ̀ràn kẹta tí mo fẹ́ fún ìjọba lẹ́ẹ̀kan òun ni wípé kíjọba create employment sílùú, kó create. Unemployment ti pọ̀ jù. Àìmọye ọmọ tó bá tó lọ sí school gan sìn, á tún lọ tán, á tún graduate tán, wọ́n á tún padà ràn á lọ kọ́ṣẹ́, wọ́n á lọ padà lọ kọ́ṣẹ́ ọwọ́. Kí láǹfààní pé wọ́n á lọ sí school in the first place, nígbà tó bá pọ́ ọmọ wa kọ́ lọ sí school, tó lọ bí ọdún 5, 6, 7, tó parí school tán tí ò ríṣẹ́ ṣe, tó yẹ kó ṣe padà lọ kọ́ṣẹ́ ọwọ́ ni? Lóòótọ́ mi sọ pé nǹkan tí ò dání láti kọ́ṣẹ́ ọwọ́, irọ́. Ṣùgbọ́n ẹni tó bá fẹ́ kọ́ṣẹ́, bákan méjì náà fi máa ń ṣe ní àwọn Europe country táwa wà yìí. Tó bá mọ̀ pé o fẹ́ kọ́ṣẹ́ ọwọ́ ni, tó bá ti parí secondary school, wọ́n ti ní technical schools tó lè lọ, wàá lọ kọ́ anything tó bá fẹ́ kọ́ ńbẹ̀. O fẹ́ ṣe barber ni o, o fẹ́ ṣe hairdresser ni o, o fẹ́ ṣe fashion designer ni o, o fẹ́ ṣe graphic design ni o, iṣẹ́ ọwọ́ ló wẹ̀ láti ṣe. Àti láti kúrò secondary school báyìí ló ń bẹ̀rẹ̀ nìyẹn. Tó bá mọ̀ pé ọpọlọ títí ẹ gbèwé dáadáa, o fẹ́ kàwé, ẹhẹ́n, o fẹ́ ṣiṣẹ́, o fẹ́ di lawyer ni, o fẹ́ di banker ni, o fẹ́ di doctor ni, o fẹ́ di civil engineer ni, then you go to university, you go to proper schools. Tó bá tún ṣe tán ní university gan, wọ́n tún pé kíní kan ní Ausbildung tó máa tún ṣe. Ausbildung yẹn ló máa ti ní practical experience àwọn iṣẹ́ tó lọ kọ́ tẹ́lẹ̀, àwọn ìwé tó lọ kà tẹ́lẹ̀. Ausbildung yẹn ló máa ti padà ní experience nǹkan tó fẹ́ ṣe kó tó wá bẹ̀ sí ní lọ ṣiṣẹ́. Wọ́n ṣe ń tó nìyẹn. Òun lẹ fi ń ráwọn ìlú Europe tó yẹ pé they are going ahead of, I mean, they are going up every day, they are advancing every day because wọ́n ní plan fún àwọn ọmọ wọn. Mo ti ṣe fídíò tí mo sọ fún yín rí. Tó bá jẹ́ ọmọ nínú ìlú Germany, láti ìgbà tó ti wà ní kékeré, kódà láti ìgbà tó ti wà ní oyún, tó bá ti pé iye oṣù kan, bí oṣù 7, níjọba ti bẹ̀rẹ̀ sí ní fún ẹ ní owó. Wọ́n ti ń fún ìyá ẹ lówó nítorí ọmọ yẹn, wọ́n ti ń fún ọmọ inú oyún yẹn, wọ́n ti ń fún lówó tí ò ṣòwò, tí ò ṣòwò, tí ò ní owó tó máa owó tó tówó ni. Òtá bá mú dé Nàìjíríà sí, owó tó tówó ni. Àbẹ́ni tó máa ń fún ní €400 nísìn ní Nàìjíríà, €400 tá bá ṣe sí Nàìjíríà is more than ₦700,000. Owó tó ti máa fún ìyá ọmọ yẹn nígbà tó bá wà ní oyún nìyẹn. Owó tó máa fún ìyá ọmọ yẹn nígbà tó bá wà ní oyún nìyẹn. Tó bá tún wá bímọ yẹn tán, títí tọmọ yẹn fi máa dàgbà, tó máa fi pé 18 years, wọ́n tún máa fún ìyá ẹ̀ níbi €250 nísìn. Wọ́n ti last year àbí 2 years ago, €200 náà fún wọn. Nígbà tó di last year, wọ́n increase owó yẹn sí €250 ọmọ kọ̀ọ̀kan. Tí wọ́n bá wá jẹ́ bàbá kan tó ní òbí kan tó tẹ́ lọ́mọ mẹ́ta, €750 lè máa gbà lórí àwọn mẹ́ta lóṣù. Lóṣooṣù ní òkú ń ṣe lọ́dọọdún o, lóṣooṣù ní, lóṣooṣù ló máa gba owó yẹn. Tó bá ti jọmọ onílùú, kó má jọmọ onílùú gan, ohun tó bá ti lè mú kó o ní ìwé ìgbélùú nínú ìlú Germany, ìjọba máa fún ẹ ní owó báyẹn. Nígbà tó bá wá fún yín owó báyẹn, tẹ́ ẹ bẹ̀ sí tẹ́ ẹ rówó tọ́ ọmọ yín, ọmọ yín fẹ́ ra aṣọ, ẹ rówó ra aṣọ fún. Ọmọ yín fẹ́ ra bàtà, ẹ rówó ra bàtà fún. Ó fẹ́ ra gbá, ẹ rówó ra fún. Gbogbo ó sì ìjọba fún yín ní nǹkan, wọ́n support yín. Ẹni tí ọkọ ń ṣiṣẹ́, tí ìyàwó bá ń ṣiṣẹ́, ó sì ọkọ ń ṣiṣẹ́, ìyàwó ń ṣiṣẹ́, wọ́n sì ń gbowó yẹn fọmọ wọn. Owó yẹn lówó tó jẹ́ pé ó regular títí tọmọ fún ma pé 18 years. Bó dẹ̀ ṣe wà ní many other European countries nìyẹn. Ó kàn máa ń jura wọn lọ ní, ó máa ń jura wọn lọ ni. Kódà bá tún ṣe ń sọ̀rọ̀ ní yẹ̀ yìí, wọ́n tún ti ní bí oṣù kan sẹ́yìn àbóṣù 2, wọ́n tún ti fi €5 sórí owó yẹn, ó tún wá di €255. Ohun táwọn ìjọba ìmí ń ṣe nìyẹn. Tó ti máa wá sọ pé ọ̀pọ̀lọpọ̀ problem tó wà nílẹ̀ Yorùbá lè ní ní Nàìjíríà lè ní, ọwọ́ ìjọba ló mú 85% ń bẹ̀. Mo tí mò ń sọ, ẹ jẹ́ ká dá lé kọ́nà má kọ àtúnrí wa, torí àní sọ̀rọ̀ kí tọ́tọ́ lẹ́nu. Ẹ ṣé, ẹ bá mi pín fídíò yìí, ẹ jẹ́ kó lọ fà, ẹ jẹ́ káwọn èèyàn rí, káwọn èèyàn learn wípé Kò sí nǹkan kan nú oògùn owó ṣíṣe. Tẹpá mọ́ṣẹ́ ẹ, kàwé lásìkò tó bá yẹ kó kàwé. Àwa tá à ń sọ̀rọ̀ yìí náà, èmi rántí nígbà tí mo wà ní secondary school, tí n bá nígbà míì tí n bá ṣe tán ní school, máa bá ìyá mi kiri lọ ni nígbà tá a wà secondary school. Ní mo sì rántí ijọ́ kan tó jẹ́ wípé nígbà tí mo fẹ́ lọ sí, mo ní exam, time tí mò ń ṣe exam lọ́wọ́ ní ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Mo ní exam, ṣé common entrance ni àbí WAEC? Ah no, mo ní common entrance, common entrance kọ́, WAEC, bí WAEC àbí NECO ni mo ní exam ẹ̀ńjọ́ tí mò ń sọ yìí. Ṣùgbọ́n oníjọ́ yẹn, torí pé mo máa lọ ṣiṣẹ́ ní site, níbi tó ti ń ṣiṣẹ́ building site, ó níṣẹ́ kan tí mo bá wọn ṣe kù lálẹ́ nírọ̀lẹ́ àná. Mo ní láti sáré lọ bá wọn kó 200 blocks sókè decking láàárọ̀ ọjọ́ kejì kí tó lọ fún exam. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àwa believe nu pé ká ṣiṣẹ́, ká tẹpá mọ́ṣẹ́. Mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ìlú Germany mo wà, ìlú Germany mo wà. So mo fẹ́ lè mo pín lè kún ni, kò ṣe láti fi brag, kò ṣe pé láti fi brag, ṣùgbọ́n láti fi jẹ́ kó yé yín pé kò sí ibi tó ò lè dé tọ́lọ́ bá ti kọ́ mọ́ kó máa dé láyé. Kò sí nǹkan tó ò lè jẹ́ láyé tọ́lọ́ bá ti kọ́ mọ́ ẹ kó wàá jẹ́ nǹkan. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tó ò lè jẹ́, kìkì pé tẹpá mọ́ṣẹ́, ní sùúrù fásìkò ẹ, má kánjú ju orí ẹ lọ. Tó bá yá, bó pẹ́ bóyá, wà débi tó rí ní wà dé. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé ẹ̀yin èèyàn mi. Kó tó dìgbà tá a tún padà lórí ọ̀fẹ́ àti ríra, orúkọ tèmi ò tí yí padà, Yorùbá Space ni mò ń jẹ́. Mo kí wa pé ó dàbọ̀.